Ìwé Psalm orí 91. Bíbélì ní ẹni tí ó jókòó níbi ìkọ̀kọ̀ Ọ̀gá Ògo ni yóò máa gbé abẹ́ òjìji Olódùmarè. Èmi ó wí fún Ọlọ́run pé ìwọ ni ààbò àti odi mi, Ọlọ́run mi, ẹni tí èmi gbẹ́kẹ̀lé. Nítòótọ́, òun ó gbà mí nínú ìkẹ̀kùn àwọn pẹyẹpẹyẹ àti nínú àjàkálẹ̀ àrùn búburú. Yóò fi ìyẹ́ apá rẹ̀ bò ọ́, abẹ́ ìyẹ́ apá rẹ̀ ni ìwọ ó sì gbẹ́kẹ̀lé. Òtítọ́ rẹ̀ ni yóò ṣe asà àti àpáta rẹ. Ìwọ kì yóò bẹ̀rù nítorí ẹ̀rù òru tàbí fún ọfà tí ń fò ní ọ̀sán, tàbí fún àjàkálẹ̀ àrùn tí ń rìn kiri nínú òkùnkùn, tàbí fún ìparun tí ń rìn ní ọ̀sán gangan. Ẹgbẹ̀rún yóò ṣubú ní ẹ̀gbẹ́ rẹ àti ẹgbàárún ní apá ọ̀tún rẹ, ṣùgbọ́n kì yóò súnmọ́ ọ̀dọ̀ rẹ. Kìkì ojú ni ìwọ ó fi máa rí tí ìwọ sì máa fi wo èrè àwọn ènìyàn búburú. Nítorí ìwọ Olúwa ní í ṣe ààbò mi, ìwọ ti fi Ọ̀gá Ògo ṣe ibùgbé rẹ, búburú kan kì yóò ṣubú lù ọ́, bẹ́ẹ̀ ni àrùnkárùn kan kì yóò súnmọ́ ilé rẹ. Nítorí tí yóò fi àṣẹ fún àwọn áńgẹ́lì rẹ̀ nítorí rẹ láti pa ọ́ mọ́ ní ọ̀nà rẹ gbogbo. Wọn ó gbé ọ sókè lé ọwọ́ wọn, kí ìwọ kí ó má bàa fi ẹsẹ̀ gún òkúta. Ìwọ ó kọjá lórí kìnnìún àti paramọ́lẹ̀, ẹgbọrọ kìnnìún àti ejò ńlá ni ìwọ ó fi ẹsẹ̀ tẹ̀ mọ́lẹ̀. Nítorí tí ó ti fi ìfẹ́ rẹ̀ sí ọ, nítorí náà ni òun ó ṣe gbà ọ́. Ìwọ ó sì gbẹ́kẹ̀lé, nítorí tí ó ti mọ orúkọ rẹ̀. Ìwọ ó pe orúkọ Olúwa, Olúwa yóò sì dá ọ lóhùn. Olúwa yóò pẹ̀lú rẹ nínú ìpọ́njú, Olúwa yóò gbà ọ́. Olúwa yóò bu ọlá fún ọ. Ẹ̀mí gígùn ni Olúwa yóò fi tẹ́ ọ lọ́rùn. Olúwa yóò sì fi ìgbàlà hàn fún ọ láé àti láéláé. Àmín. Ǹjẹ́ ní orúkọ Jésù Kristi, ààbò Ọlọ́run kó dájú lórí ẹ. Àánú Olúwa kó wá ọ rí ní orúkọ Jésù bí ọdún yìí ṣe ń parí lọ. Àánú Olúwa kó wá ọ rí. Ibi kó má ṣe bá ọ. Ìbànújẹ́ kó má ṣe tọ́ sí ẹ ní orúkọ Jésù Kristi. Àti wọlé àti jáde rẹ kó rí àánú gbà. Ìbànújẹ́ kó má ṣe jẹ́ ìpín rẹ ní orúkọ Jésù. Ọfà tí ọ̀tá ta lọ́sàn-án àti èyí tí wọ́n ta lóru, ìkọ̀ọ̀kan kó má ṣe bá ọ níbẹ̀. Bíbélì ní ọfà ọ̀tá yóò padà sí àyà rẹ̀ ní orúkọ Jésù. Ọfà ikú, ọfà àìsàn, ọfà ìbànújẹ́ kó padà sórí ọ̀tá.